Ó ga o, mo fọ́ o, mo fọ́ gan-an ní ṣá. Lọ́lá Ọmọlá ló ṣe party tó huge bẹ́ẹ̀ yẹn. Ẹ wèrò, ah, owó wa ń lọ lọ́tún, owó ń lọ lọ́sì. But ṣé bí èmi náà ni mo mú Ọmọlọ́lá jáde náà? Ọmọlọ́lá ò rí ta tẹ́lẹ̀, èmi ni iṣu gbajúmọ̀ tó mi ni lọmọlọ́lá tí ò fine. Ah, makeup ló ń gbé dúró, tó bá ṣan gbogbo makeup ẹ̀yẹn kò bọ́ sí. Sáwọn tó ń kówó fún, tó ń náwó fún, ṣé wọn ò rí pé kò fine? Ah, ó ga o. Ìyẹn ni pé ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti lálẹ́ ayé yóò máa sáré kú ní o. Ìdí party lówó tún wà o. Ah, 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 ẹ́ ó dáa, kájọ bẹ̀rẹ̀ competition yẹn báyìí. Ah, kájọ bẹ̀rẹ̀ competition yẹn ni. Lọ́lá ò fine. Mo bí gbogbo àwọn èrò, àwọn bàbá aláyé, àwọn èèyàn ńlá ńlá, bí wọ́n ṣe ń dáwọ́ lu tó ń dùn. Ah, olórí burúkú ni bọ̀bọ̀ ọláyé yẹn gan tún fọ́ mi jẹ́, kò jẹ́ kí n rówó kó wálé. Ah, owó pọ̀ mbẹ́ yẹn. Ẹ́ mo ti mọ nǹkan tí màá ṣe, mo ti mọ nǹkan tí màá ṣe. Èmi tó yẹ pé gbogbo nǹkan pátápátá ni mo fi dá jù lọ́lá lọ, mo nídìí jùlọ, mo lọ́yàn jùlọ. Lọ́lá tí ò fine. Ah, èmi fine gangan ni. Mi rèé, èmi rèé, èmi ò ń ṣe make up, mo fine. Mi ní ṣe irun, mi ní ṣe anything natural, mo beautiful. Ah, àbíjọ kò sí o. Ah.
Títí, come on now, babe, dá mi lóhùn now. Mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ látẹ̀kùn, ò dá mi lóhùn.
Ẹ wo, ẹ fi mí lẹ̀.
Come on now, Títí, bá mi sọ̀rọ̀. Come on. Kí ló ṣẹlẹ̀?
Chief.
Yes.
I want to ask you a question.
Go ahead. Kí ni ẹ? Kí ni ẹ?
Do you really love me?
Èmi? Irú ìbéèrè wo nìyẹn? Of course I do. Yeah.
Okay. Can you do anything for me if you truly love me? Don't know.
Mo ti sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́.
Okay.
Mo nífẹ̀ẹ́.
Okay. So, tó bá jẹ́ pé òótọ́ ni, bí mo ṣe wà yín sìn, tí n bá dá iná owó kan sílẹ̀, bí pé mo fẹ́ ṣe party tó tóbi gan-an, tí ẹ dẹ̀ mọ̀ pé love mi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ṣe lè gbé gbogbo ẹ̀, I mean, kẹ́ ṣe fún mi, kẹ́ náwó, kẹ́ nára, ṣe lè ṣe fún mi?
Yes. Yes. Èmi. Sórí bí mo ṣe wà yìí, mo ṣetán láti san igi ẹ̀. Yes. Mo ṣetán láti fẹ́ ẹ délédélé. Ìwọ kàn fún mi ní date. Ah, ṣé wọ́n fẹ́ rà ni wọ́n àbá wọ́n fẹ́ tà? Èmi Chief olówó lágbà.
Chief.
Yes.
Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀, birthday mi ni mo fẹ́ ṣe because mi tí ì ṣe ní yí ẹ̀ yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣe fún mi.
Nítorí birthday lásánlásán ló wá kàràmọ́ tó tó yìí. Èmi, ó dà, name date ẹ̀. I will do the birthday for you.
Chief.
Yes.
Thank you. Thank you.
It is because you don't know how much I love you. You don't have any idea.
Really?
Yes.
Oh my God.
Gbàgbé gbogbo irun funfun yìí o. Mo mọ nǹkan tí mo fẹ́.
Cheers.
Cheers. Àyà mi já nígbà tí mo receive call yín. Ẹ̀rù bà mí pé ah ah, irú èèyàn pàtàkì bíi tiyín. Kí ló fẹ́ bá mi sọ? Then anything tẹ́ bá tiẹ̀ fẹ́ bá mi sọ, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó wà very very important.
Anyway, báwo ni? Ẹ kú ìnáwó ọjọ́.
Ìnáwó nìyẹn, ẹ̀yin náà ẹ kú dìde. Mo really appreciate that.
You're welcome. You're welcome. Anyway, má jẹ́ ká fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Mo need favour kan ni.
Favour wo ni?
Well, my name is Collins Bankole. I'm a customs officer.
Okay, my name is Omolola Oluyede, a businesswoman.
Nice to meet you personally.
Same here, sir. Inú mi dùn púpọ̀ láti meet torí èèyàn pàtàkì bíi tí tó dùn wò, tó dùn mọ́yàn gan. You're looking so good.
Thank you. Thank you. Right. So, there was a lady I saw with you that night. I mean, she was with you in the pool. She was dancing with you. She was all over the place. I would give anything to get her.
Lady wo ni?
Ah, ó pupa báyìí, ó rí rùmùrùmù. She had a lovely smile.
Actually, nígbà tẹ́ sọ pé fẹ́ rí mi, mo rò pé bóyá ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ business or something personal ni. But pẹ̀lú gbogbo description yìí, ó dẹ̀ ń pé Títí lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀.
Títí.
Yeah.
Títí. That's right. Okay.
Tó bá jẹ́ Títí ni, kò sí problem. Ó kàn jẹ́ pé.
Ah, pé kí ni? Name her price.
Kò ní price tag, but kò sí wàhálà, máa rí, máa ń dùn ẹ̀.
Are you serious?
Yes, sir.
No way. Thank you. Thank you. So, as a matter of fact, kí ni màá fún ẹ fún oore ńlá tó ṣe fún mi?
Actually, mi ì fẹ́ anything. Mo kàn wò pé ẹni tó dùn wò bí tí skin ń glow, ó yẹ kó ṣe ti tèmi ni. You know.
Yes. Well, actually, I'm actually on my way to my new post in Cotonou. So, as a matter of fact, bí bá ṣe kúrò níbí báyìí, ibẹ̀ ni mo ń lọ. Yes.
Safe journey, sir. No problem.
Jẹ́ kí n sáré gba nọ́mbà ọmọ Títí àbí. Lovely creature, lovely creature. Tó bá rí bó.
A máa kú palẹ̀mọ́ party ọ̀rẹ́ wa yìí.
Ìpalẹ̀mọ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, báwo la ṣe máa carry out gbogbo kàrámọ̀ yìí láì tí ì rí owó kankan?
Sí, ṣé ẹ ń wá èmi ni? Ha! Sister Lọlá, kí ni Sister Tinú ń sọ yìí? Kí lẹ fa títí tí pè náà? Èmi lè rẹ́rìn o.
Títí tó yẹ kó pè kó fi idà halẹ̀ báyìí gàràgà. Títí ó mọ̀ yàn dákú. Ah! Títí mọ gbogbo àwọn immigration officers, àwọn custom officers, àwọn naval officers, àwọn lọ́balọ́ba, ìjòyè ìjòyè, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńláńlá nínú ìlú yìí, gbogbo àwọn tó ń bá mingle nìyẹn. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ọ̀rẹ́ mi mọ̀yàn.
Èmi náà sọ pé kò mọ̀yàn, but èmi rí i pé ìpolówó ngo kínní ó ti pọ̀ jù láì ní àgbẹ́kẹ̀lé kankan. Ah, ẹ̀rù ń bà èmi o. Òótọ́ ni pé Títí mọ̀yàn. Èmi gan máa ń gbàdúrà kí n dàbí Títí, ṣùgbọ́n kí wàhálà má lọ já sásán ni.
Who no like better thing?
Àbí o.
Nǹkan tó dá wù ẹ́.
Àbí o.
Gbogbo ẹ̀ tiẹ̀ wá dùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó ní ká ṣe fún un. Gbogbo arrangement yẹn, gbogbo ẹni kẹ́ jẹ́ ká bá ṣe. Ẹ jọ̀ọ́, èmi ti ṣe gbogbo tèmi, ẹ̀yin ló kù. Má gbàgbé o.
Ọ̀rọ̀ náà ló sọ wo ọ̀rọ̀ tí wọn náà sọ kalẹ̀ tó dùn mọ̀rìnmọ̀rìn bó àti rí nǹkan kókó kówó wà náà.
Ah! Kí ló ṣẹlẹ̀ gangan? Ah!
Mami, ẹ máa ń wò mí ràn rèé. Ẹ ń wò mí ràn. Ẹ dúró, ṣe ẹ fẹ́ dá mi dá bùkátà mi ni? Mami, ẹ ń ṣe báyìí, ẹ gbé body, ẹ gbé body, ọjọ́ ti súnmọ́ lè.
Lórí kíni bíi ti báwo?
Ah, ẹ má máa padà sẹ́yìn náà. Ẹ ṣe mọ̀ pé tí bá wo wájú ẹni fẹ́ máa rí. Ẹ dẹ̀ káwọ́ gbéra báyìí, ẹ dẹ̀ ń wò mí kí eégún mi máa jó lọ. Ẹ fi mí lẹ̀ sí bùkátà, ẹ fẹ́ kí gbogbo ẹ flop ni. Mami, ẹ túra ká, ẹ gbé body, mi ti feel yín.
Oh my God.
Mi ti feel yín.
Ọmọ yìí.
Má.
Ó mọ ìyá rẹ̀ lọ́dọ̀ mi o. Ó mọ̀ pé o ní ìyá kan.
Mo mọ̀.
Aláṣàbí ló ń jẹ́.
Bóyá aláṣàbí ni, mi ti feel yín.
Àti tí mo ti fẹ̀, tí mo ti fẹ̀ lójú, tí mo ti sọ fáwọn ọ̀rẹ́ mi tí gbogbo wọn ti dúró pa tì mí.
Yeah. Oh, that's nice. That sounds good. Ẹ ó ti dá, ó ti dá, ó ti dá. Ọkàn mi ti ń balẹ̀ báyìí. Ah, èmi rò pé ti gbàgbé ni. So nísìnyí báyìí, Bí gbogbo èèyàn ṣe ti gbọ́ ń sìn, tí gbogbo ẹ ti dariwo ń sìn, ariwo tí mo fẹ́ dálẹ̀ náà ni ariwo yẹn ti pọ̀ gan ń sìn. Sókè wá wo bí ṣe máa ẹ̀wọ̀ mú idea tó wà lórí mi, idea tọ́nà-tọ́nà wà rí sí. Wọ́n á fẹ́ kó iná sí abẹ́ tent tí gbogbo ẹ̀ máa jẹ́ wíyí wíyí wáyà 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 wáyà
Ọmọ yìí, ọmọ yìí ó ti fọ́ mi ọ̀pọ̀ ọlọ́. Kànòpì fúrú wọ yìí pẹ̀lú gbogbo àwọn tó bá tò pọ̀. Nǹkan tó jẹ́ pé mi ti rìn, mo ti rìn. Mo dọ́dọ̀ èèyàn kan tí mo mọ̀, ó ti fún mi ní hall at a discount. Yeah, 300,000. Náà fún mi, wọ́n ní o lè ṣe patí láti àárọ̀ di àárọ̀ ọjọ́ kejì. Ẹsẹ̀ mi.
300.
Kí ni?
Ó ti tán, a máa sanwó lọ́la sọ́tún la. Torí ẹsẹ̀kẹsẹ̀ mo máa pe gbogbo àwọn onítèmi. Ẹ kí wọ́n ṣe kí ni àwọn alárùdálẹ̀ mẹ́. Kò ní àwọn dálẹ̀ mọ́ ara mi náà ń dà sí màmá. So kí pé gbogbo àwọn alárùdà sára mi. Àwọn alárùdà sára mi. Tí wọ́n fi pè wọ́n pápá sí tí ọ̀la sọ́tún la, owó ọ̀rùn ti kúrò mẹ́ni yẹn. Ṣé wàá rí yòókù kó bọ́ sórí aṣọ, oúnjẹ, nǹkan kan, decoration. Màámi, màámi, Màámi.
Ọmọ yìí, ọmọ tó dà mọ̀. Ọmọ tó dà mọ̀.
Ẹ yẹ kí n máa ṣe rehearsal bí ṣe máa ṣe grand entrance.
Ó ti tán.
Bí ṣe máa gbẹ́sẹ̀.
Mi ò lọ́mọ ọdẹ.
Ní kankan tí màá máa ṣáná wọlé.
Mi ò lọ́mọ ọdẹ.
Everybody máa bẹ̀rì mi. Màámi, ẹ kí n máa lọ rehearse.
Títí títí tó ń lò
Títí yò. Torí tí mi ò bá kúrò ẹ̀ ní jẹ́ kí n lọ.
Oh my God.
Ẹ fi mí lẹ̀ màmá, ẹ fi mí lẹ̀. Ẹ kí n máa lọ, I love you. Mwah, I love you so much.
Okay, okay, o ṣe.
Lùgbàlùgbà dákun lùgbà jẹ́jẹ́, ìgbà ń gbà ní o.
Nǹkan tí mo máa dé.
Ìgbà kan lọ, ìgbà kan bọ̀ lọ́rọ̀ ní.
Tọ́bí mi.
Mọ́mì mi.
Pẹ̀lẹ́ jọ dẹ̀dẹ̀.
Àti Títí. Ẹ wọ́n fẹ́ ṣe yín birthday ni.
Ó fẹ́ ṣe birthday o. Really? Big time.
Kò sáré gbagba dúdú.
Ó le jù.
Ọdún mélòó wọ́n fẹ́ pé?
30 years ló fẹ́ ṣe.
30 years. Ah, mi bọ́ ọdún 2 tó kọjá lọ, 30 years náà ṣe.
Sórí ẹ pé kí ló ṣe é? Ṣé wọn ló bí ni? Àbọ̀ ọmọjọ́ orí ẹ̀. Ọ̀rọ̀ tí ó bá kẹ́ ẹ̀ ló máa ọ̀yá kúrò kó sì dànù.
Ẹ fi mẹ́rin mi.
Ó ṣe é máa dá sí ọ̀rọ̀ tí ó kàn kátikàti ń máa lè.
Ah, Títí. Ṣọ́rọ̀ birthday yìí náà ló sì jẹ́ kó káyà sókè báyìí. Ah, ah. See ẹ̀, mo notice bó dà pé o mọ worth ara ẹ̀. No, like for real, ó dà pé o ò tún mọ position tó wà ní life mi. And come to think of it, ṣé o tiẹ̀ mọ, you know what it means to be a customs officer? Especially as regarding this birthday.
And what does it mean to be a custom officer?
Right. Màá la ẹ lọ́yẹ̀. Now, n tó mìíràn, all rice, chicken, turkey, fish, exotic wines, spirits, or whatever tó wà needed for this birthday in excess o, ọ̀fẹ́ ló bá dé.
Really? Oh my God. Oh my God, babe. Where have you been all my life?
Everywhere. Searching for my missing rib.
Oh, thank you, baby. Come on, come.
Láti tú wá ṣe kí ni?
Okay. Ó ní style kan. Àwa méjèèjì àti ṣeré. Ó dẹ̀ bad. Come on.
Lùgbàlùgbà dákun lùgbà jẹ́jẹ́, ìgbà ń gbà ní o. Ìgbà kan lọ, ìgbà kan bọ̀ lọ́rọ̀ ní ayé. Lùgbàlùgbà dákun lùgbà jẹ́jẹ́, ìgbà ń gbà ní o.
You know I love you, right?
Ìgbà kan lọ, ìgbà kan bọ̀.
Mo dẹ̀ mọ̀ pé nítorí pé o mọ̀ pé mo love ẹ ló ṣe ń ṣe mí bó ṣe wọ̀nyí. You're just treating me like trash.
Kí ni mo tún ṣe báyìí? Kí ni mo ṣe? Báwo ni mo ṣe ń treat you, for God's sake? Ó ṣáà máa ń like àwọn ọ̀rọ̀ sọ lẹ́nu. Wo, èmi ò ráyè gbogbo kátikàti yìí o. Because ẹnjọ́ mẹ́ta yìí orí mi kún, orí mi kún gan-an. I have so many plans up here. Ráyè gbogbo lẹ́nu.
O ní a lot of plans lórí ẹ̀rí ẹ̀kún. Jọ, ṣé àwọn plans tó níyẹn, ṣé nǹkan tó máa favour èmi àti ẹ, tó máa benefit èmi àti ẹ ni?
Anyway, I'm planning my birthday party and it's happening very soon.
Birthday party again? Láì kìí ṣàbíkú.
Ah, kí ló ṣẹlẹ̀? Wá, ṣé wọ́n ló bí mi ni?
Mo ní mo fẹ́ ṣe birthday, mo fẹ́ ṣe birthday náà nìyẹn. Why do one query me? Why do one question me?
Hey, because it doesn't make sense. Báwo ni ẹ máa ṣe birthday repeatedly? I don't understand.
Ah, mi ò ráyè jam question o, because bó ṣe wà yìí, ṣe ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé ìwọ gangan ló bí mi ni. Mo fẹ́ ṣe birthday, mo fẹ́ ṣe nìyẹn, mo dẹ̀ máa ṣe, ó máa loud, ó máa loud gan. Plans ẹ̀ ti ń lọ.
Are you for real?
Come in.
T to the T to the T. Eh? Of Lele of Lagos.
Falola, what's up? How you doing?
I dey fine now. Ibo, ò béèrè mi. Ah, kò dáa o. Kí ló ṣẹlẹ̀? Ah, ah, èmi dẹ̀ máa ń béèrè 24/7.
Báwo ló máa sọ pé mi ìbéèrè? I usually ask of you from your friend. Òun ni ò jíṣẹ́ because màá fẹ́ sọ pé tó bá jíṣẹ́, òun máa attack mi báyìí. So má bínú, mo máa ń béèrè every time. Mo dẹ̀ ní kí n sáré fi yín wá sáré yọjú sí mi. Mo kú wà lẹ́ẹ̀kan.
Mo understand. Ọ̀rẹ́ mi ò kú gbádùn.
Ó jẹ́ àwọn sọ sí ara lọ́jàre ojú kò sí visitor mi bẹ̀rẹ̀ sí ní attend sí.
Ṣé Ọlá ni visitor? Ìyẹn serious ni.
Ṣé o kí mi gbà tó wọlé ni? Baby boo, ó máa máa lọ nsìn. Àwa sì fẹ́ jáde.
Okay.
So tètè máa lọ because mi ní fẹ́ ká fẹ́lẹ̀ sínú ilé lọ.
You understand law as no.
Yeah, à ń jáde lọ. Mi ò fẹ́ fìwọ nìkan lẹ̀ sínú ilé.
Ẹ tẹ́ bá jáde lọ, ń ṣe issue now. Ṣe bẹ́ẹ̀ ni kémi kọ́ ra fìdí ẹ́ sí ìbàyí kí n gbéra mi sórí bẹ́ẹ̀dì kí n tẹ́ fi máa dé now, máa kọ́ sùn.
Sùn.
Yeah.
Fìdí ẹ́ síbò.
Yeah.
Sínú ilé.
Ilé wa.
Gẹ́gẹ́ bí ọmọ onílé àbí?
Ilé wa now.
Ilé. Wo Ọlá, máa wá lọ, máa lọ, máa lọ, máa lọ. Èmi àtọ̀rẹ́ mi à ń lọ bí kan sìn.
Àní jẹ́ kí n gbéra mi sórí bẹ́ẹ̀dì kí n sùn díẹ̀ tó máa fi dé, kò sí kankan. Máa kọ́ wá bóyá drink tó tutù nílé máa mú sí ni.
Ah, Ọlá, máa wá lọ, máa wá lọ, tí mo bá dé máa pè é. Wọ́ọ̀rẹ́ jẹ́ ká sọ tiwa. Mo láìka ìdí àkàrà tó sọ yìí.
Babe, òun lé mi bọ́ta.
Má rí bẹ́ẹ̀ kan ṣe kó lé ẹ.
Sórí mo wá fẹ́ kí àkàrà yẹn.
Okay.
All right. Later.
Màá rí ẹ ṣùgbọ́n. Love you. What?
Babe, now, ma calm down.
Kí mo dé tún pọ́n lẹ́yìn sí lójú ẹ̀?
Ó kanlé àpọ́nlé nìyẹn.
Òfin yìí ó ṣe fọlá lè kó máa lọ. Jẹ́ ká sọ tiwa. Mo love idea àkàrà tó mú yẹn. Oh my God. Ó kàn máa wù mí kó ní touch of blue, purple and lilac.
I know.
You know Exactly.
Mo bọ̀ pọ̀ like purple.
So,
Ẹ má worry, èmi ti arrange everything. Mo dẹ̀ ti bá sister mi yẹn sọ̀rọ̀. Ó ní pé ká máa bọ̀. Ó máa tẹ̀ wá sí rẹpẹtẹ, ó máa fún wa ní discount.
Ṣùgbọ́n àkàrà ńlá ni mo fẹ́ o. Ṣùgbọ́n àwọn èèyàn pàtàkì ló ń bọ̀ party yẹn. Àkàrà bí àkàrà 10,000. So èmi àwa gbé lẹ́ni 25,000.
Ṣé a lè rí ta ní bí 25K ni?
Bàjẹ́ bàjẹ́. Wọ́n máa rà jù. Wọ́n máa rà á pa. Party mi ò ṣe party kékeré, party ńlá ni.
Túbọ̀ mú bárùn ojú o. Àṣejù ni túnbọ̀ mú ṣe. Tá a fi bléèdì gé.
Abro mystic. Ṣàlàáfíà ni. Olùkọ́.
Ẹni táwọn wà lọ́nà là ń kó. Ibo lẹ wá ń lọ́nà òrùn burúkú yìí?
Ẹ wo ọ̀rọ̀ party ọmọ yìí ni. Kò jẹ́ ní ìsinmi rárá. Wàhálà ẹ̀ pọ̀. Ibi ọ̀hún party títí o, party títí o.
Ó gàǹtí mi. Ṣé ẹni tí ò bá mọ̀ yín délédélé, wọ́n máa bìlí pé ẹ̀yin lẹ bímọ yìí ni. Wọn ò ní mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bí. Ṣé wá lọ́rọ̀ party ẹ̀ yẹn kò síbi tá àti ìgbọ́. Wọ́n ṣe ń sọ lórí Instagram, náà sọ lórí Facebook, náà sọ lórí Twitter. Kí ló dé? Party yẹn máa nẹ gbàngàn àǹtí mi.
Ṣé o rí ọmọ yẹn? Kò sí ẹni tó mọ̀mọ́ títí ju èmi lọ. Mo dẹ̀ fẹ́ dúró sí ipò ìyá kí n ṣe ìyá ní ọjọ́ yẹn kan mọ̀.
Ó ga àǹtí wẹ́wẹ́, Ọlọ́run nípa náà fẹ́ yín. Èmi gan kí n tiẹ̀ wá rẹ̀ tó máa ṣèyá fún mi bẹ́ẹ̀ yẹn nínú ìwà.
Ṣé mi kì í ṣe é ni?
Kò sí wàhálà àǹtí mi. Ìfẹ́ tí yín yẹn ó ti yàtọ̀, kò yé wa rárá. Ẹ wò ká má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀.
Ọmọ yẹn ò jábọ́
Nítorí owó àjọ mo ṣe wá o. Nítorí on the 10th mi tiẹ̀ ní sílé rárá. Ó dẹ̀ máa tóbi ijọ́ 2 kan kí n tó dé.
Abolúfọ́ṣẹ́, ìyá Bolúfọ́ṣẹ́.
Kí ló ṣẹlẹ̀?
O ò ní sí ìwọ tí mo bá dúró báyìí, tí mo dúró báyìí, wọ́n ló máa wà lẹ́yìn mi tó máa bá mi máa ṣa owó tèmi.
Àǹtí mi, mò ń pull legs yẹn, mo máa wá. Mo fẹ́ wá pa ni. Party tó yẹ pé wọ́n ti ròyìn ẹ̀jú ń gbòòrò. Ẹ wá ní kémi máa wọ̀, èmi máa wá o.
Gbogbo èèyàn ló rìn.
Ẹ̀wọ̀n àti ìyẹn wá gbọ́ ò ṣe rí ọ̀ǹdí tí bá wá tètè dé, mo lè má lè méjì ẹ̀.
Ìyá Bólú, Ìyá Bólú, níwọ̀n tí mo sọ pé tí mo bá rìn báyìí, tí mo bá rìn báyìí, ìwọ ló máa dúró sẹ́yìn mi.
Ẹ má wọra.
Tó máa bá mi ṣàwọ́.
Màá wá, màá wá jàre, ẹ gbowó àjọ. Màá wá.
Ẹ wo lórí burúkú ọkọ fàwọ̀rajà lásánlàsàn, ẹni àìjírí, ẹni àìjíkò, ṣọkọlélé àbọ̀kọ́. Ó fẹ́ báyé mi jẹ́, ó máa sọ mí délé rà sínú ilé, á máa ṣọ́ mi lọ́wọ́, ṣọ́ mi lẹ́sẹ̀ kiri. Ẹni tó bá jí pàdé lè láàárọ̀ kùtùkùtù ayé ẹ̀ á lóun ti rọ́kọ, á ní fine boy, ọkọ tán, èèyàn tán, kò ní mọ̀ pé olórí burúkú aláyé pa òun ni. Ó ní kémi máa ṣe birthday tèmi ní sitting room. Èmi Ọmọlọ́lá, kí n ṣe birthday tèmi ní sitting room. Ọlọ́run ló ní kí n smart, kí n lọ ṣe ní poolside. Ṣé béèyàn ní Títí ọ̀rẹ́ mi, ṣé béèyàn ní Títí tílé tó kó ló máa tọ́ síbi birthday ẹ̀. Kí wàá lọ bọ́ Títí fi ṣorí tí náà kí mi ò fi ṣe. Mo ti mọ nǹkan tí mo máa ṣe. Tó bá ti di next year, mo máa tún 30th birthday mi, mo máa tún ṣe ni. Máa wá pariwo, ariwo mi á pọ̀ ju títí tí lọ. Tó bá ní kí n má ṣe nu ilé òun, máa gbálẹ̀ bàbá mi lọ. Fẹ̀kàn tẹ́lẹ̀, gbajúmọ̀ ò kì í gbé nílé ọkọ. Èmi ni mo kàn rán kókókó mọ́. Well, ọmọ elépo ni mí, máa tún gò mí fọ̀. Tani?
Madam, kí ló ṣẹlẹ̀ tá à ń kọlẹ̀kùn látàárọ̀? Ṣé ẹ ń gbégùn ni?
Ìgbégùn ọ̀rẹ́ mi, má mind mi jàre.
Ìyá.
Báwo ni, ṣé all right?
Mo try láti wà. Báwo ni àwọn ọmọ mi kọ́?
Àfà.
Àwọn àfọlọ́njẹ́ tó ra wọn, àdẹ̀kù palẹ̀mọ́ ọ̀rẹ́ wa yìí.
Ìpalẹ̀mọ́ nìyẹn o.
Ó tiẹ̀ rí, èmi ń wò nǹkan kan gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ̀rẹ́. Mo rò bí a ká ṣe nǹkan kan fún ọ̀rẹ́ wa.
Kí la fẹ́ ṣe fún Títí? Títí nífọ̀n, ó lè kanna, ó mọ̀yàn, ó ní connection tó mad jọ ń torí Ọlọ́run. Kí la fẹ́ ṣe fún? Ó ṣáà jẹ́ ká lọ síbẹ̀ jọ yẹn, ká lọ fojú wa lóúnjẹ. Ká lọ wòran, ká lè gbádùn ayé wa.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ ọ́. But ṣó mọ̀ pé ẹni mi ò ṣe ẹni, èèyàn mi ò ṣe èèyàn, a lè fi wí aláàrú lásán òun. Ọ̀rẹ́ wa lẹ́ni tá à ń sọ yìí náà. Wo ò mọ̀ nǹkan tèmi tiẹ̀ ń rò. Èmi wò pé owó tèmi máa gbà ní ending of this month, bóyá kí n fi ṣe nǹkan kan. Owó tiẹ̀ ń kọ́?
Èmi ti náwó tèmi tipẹ́ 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 tipẹ́. I don spend am.
Ẹ jọ, kí ló fi ṣe?
Mo fi rajà sí shop ni.
Ìyẹn náà ṣì ń dà. Kára aṣọ mọ́dì, káròdì máṣọ, ṣebí kí ìdí má ti gbófo ni. Ó mọ̀ pé ọjà tí èèyàn bá fowó rà, owó lèèyàn máa fi pa. Ó bá ti wá ń pawó yẹn, wàá máa yọ owó yẹn sẹ́gbẹ̀ẹ́. So that a lè fi ṣe nǹkan fún. Yes now.
Ṣòro pé easy bẹ́ẹ̀ yẹn ni? Ah, a kàn yí mọ́ra ni, kò easy.
Mo understand, mo understand. Bàbá ṣáà máa ṣe nǹkan kan, ọ̀rẹ́ wa là ń sọ̀rọ̀ nípa yìí, of course.
Oní point, oní point.
But owó àjọ ojoojúmọ́ ẹ̀kọ́.
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Sórí owó àjọ ojúmọ́ mi ni mo ní plan gidi fún. Sórí owó àjọ ojúmọ́ mi, máa fi ra gold, máa wá ra aṣọ tí mo máa wà ní ìjọ party yẹn. Máa pe makeup artist, máa pe hairstylist, máa wá pe professional photographer tó máa ya picture tí mo máa post sórí Instagram àti Facebook tí màá fi dá everywhere rú. Máa pè, máa wá tún wá ra gbogbo souvenir tí mo máa há jọ yẹn.
Èyí wà lẹ́ni ò sí nǹkan. Ah, ló dé sọ ṣákálá bẹ ní pé wò tiẹ̀ plan for anything. Ah, ah, ọ̀rẹ́ mi, jọ, kí ni nǹkan náà tó fẹ́ ha?
Wo, mo plan láti ra torchlight pẹ̀lú hand fan. Mo dẹ̀ pé ẹni tó máa bá mi ṣe bag tí màá kó sínú ẹ̀, wọ́n máa bá mi print sí. Ṣé you understand? Mo tún ní kó bá mi ṣe business card tí mo máa pín níbẹ̀ gbogbo ẹ̀. Mo ṣáà ẹni ẹ ṣáà sọ pé bí i 500,000 ló máa bá mi fi ṣe.
Ìjọ mi ń gbọ́ English.
500,000.
500,000. Eh? Bólóde fẹ́ lójú. Jọ, nítorí Ọlọ́run. Tó o bá mú 500K gbogbo wájú ẹ, tó o fi ṣe gbogbo eléyìí, kí ló máa kù nínú gbá?
Èmi 1.5 ni mo plan initially fún party.
Abánidáràn.
Tí ìbá ṣe pé owó tí mo expect ò wọlé, 500K, èló lówó náà? Ah, jọ ń torí Ọlọ́run wo, let me tell you, party ta fẹ́ ṣe, business ni, investment ni. Gbogbo ayé ló dẹ̀ mọ̀ pé business ni party ṣíṣe. Ẹ tí n bá plan ara mi dáadáa, bí mo ṣe plan ara mi, tí n bá ṣe ń débẹ̀, tí mo ti ṣe makeup, tí mo look good, tí mo mú souvenir mi, tí mo wá débẹ̀, wọn kó àwọn chairman, àwọn senator, honourable, àwọn governors, àwọn ló máa wà ní party títí ó mọ̀. So tí máa ṣe ń débẹ̀, ọkọ mi, "Excuse me, sir, please have this, manage this." Do you understand? Tí máa ṣe ń fún wọn, ó dẹ̀ mọ̀ pé business card mi, èmi ti sọ fún printer pé kó fi Instagram handle mi sí, kó fi TikTok handle mi sí, kó fi phone number mi sí. Jọ ń torí Ọlọ́run, babaláyé tí mo máa ṣe báyìí fún, tí màá wá ṣe kí tí máa ṣe.
Ó pọ̀ ó pọ̀ ó pọ̀.
tí mo Tí mo fún jọ, ṣé kò ní pè mí padà?
Lùgbàlùgbà dákun lùgbà jẹ́jẹ́.
Aṣọ yìí dúró dára ṣá, ẹ bó ṣe lè mọ yín lára. Wọ́n yẹ kí fígọ̀ yìí yọ wá dàbí pé páàdì wájú àti ẹ̀yìn. Ah, mama, ẹ fine. Ẹ tí wàá mú irun yẹn, ẹ tí wàá gbé sí side. Ẹ kó side tó dẹ̀ máa ń fi ti irun yẹn. This is so good.
Níbo ló lọ lánàá?
Ewu mama, yín náà mọ̀ pé àsìkò tí mo wà yìí kò sí ìjókòó. Ìdúró sí bẹ̀rẹ̀ ò sí gbòòrò mo wà. Ewu ẹ̀yin náà ṣàmọ̀ wípé gbogbo ẹ̀ ti dé tán, sómi gbọ́dọ̀ lálẹ́. Ṣé bẹ́ẹ̀ náà ti Chief Adébáyọ̀? Adébáyọ̀ báwo? Adébáyọ̀ yẹn. Adébáyọ̀ kọ́ lọ Chief sọ pé wọ́n ṣe pàdé. Chief Kọ́lápọ̀.
Lóòótọ́ ni.
Ẹ rántí ẹ̀.
3 weeks ago you told
Bọ̀bọ́ yẹn is a correct guy. Àwọn eléyìí ló ń pè ní anáwó bí ẹni tẹ́wọ́. Àwọn eléyìí ò kì í náwó díẹ̀ díẹ̀, wọ́n máa dá lùyàn ní ayé kan máa já. Ẹ jẹ́ believe pé hall tá à ń sọ pé a fẹ́ gbàgbé. Ẹ jẹ́ mọ̀ kó sì fún mi lánàá.
Ó ti fà.
Ẹ gbà bí mo yẹ sọ fún yín.
Lẹ́tọ̀ ṣe pàdé.
Ó ti kó fún mi.
Lọ́jọ́ orí pé ó dá kí ọmọ máa gbọ́rọ̀ sí.
Bẹ́ẹ̀ni, mo agree, mo agree. Ọlọ́run dẹ̀ ní payín fún mi. Ẹ̀ ẹ́ pẹ́ fún mi, èmi àti yín àjọ lálò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Bí mo ṣe rówó yẹn bó ṣe yọ báyìí, mo ní ah, má máa sọ bẹ́ẹ̀. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ process yìí pé gbogbo ẹ̀ pátápátá ló máa máa yọjú gbàgbàgbà gbòsgbòsgbòs. Ah, àwọn eléyìí àwọn pọ̀ lẹ́ o. Wọ́n wá ń pè mí lọ́tún, bí senator ṣe ń pè mí lọ́tún bá ń pè mí, gbogbo wọn ṣàn ń gbórí wọlé, everybody ṣàfẹ́ gbọ́wọ́ ní party yìí. Mo lè wo wípé èyàn ṣáà máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Tẹ́ bá rò kán máa kéèyàn kan mọ́ mi ní ìrọ̀lẹ́ pa, á máa sọ̀rọ̀ sólórun létí ni pé wá ọ̀gá adé jẹ́ kó rí pé o. Mami, ẹ jẹ́ sáré transfer sí pàpàpàpàpàpàpàpà.
Ṣèpàdé.
Ah, mami, àwọn eléyìí wọn they ain't playing. Àwọn eléyìí ò ṣeré, màmí. Ẹ jẹ́ transfer sí Kẹ̀tì sáré bá mi sọ wọ́n yẹn, ìyẹn ti kúrò ńbẹ̀ nìyẹn.
Ọmọ mi.
Àdẹ́mọ̀ pé yòókù àti màmá mú wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Náà ni mo ṣe.
Ẹ lọ sí ọjà tẹ́lẹ̀ fẹ́ lọ máa tààrọ̀. Ẹ̀yin náà lọ sáà ní ayé àárọ̀ lọ́jà.
Ṣé eré ni mò ń ṣe yìí? Tọ́pẹ́, ṣé eré ni mò ń ṣe yìí? Kó ṣì dànù.
Ah, màmí, ẹ fi ilẹ̀.
Bó ṣe máa ń dá sí ọ̀rọ̀ tí ó kàn nìyẹn.
Ọmọ kékeré ló ń ṣe.
Eré ìṣe ọmọdé àbórí ẹ̀ ò pé kò mọ ibi tó yẹ kó máa ọmọdé òun dá síbi tágbàlagbà bá ti ń sọ̀rọ̀, ó máa wábi dúró sí ni.
Ó ti yẹ bí ó ti màmí, ẹ fi ilẹ̀. Ó yẹ kó yẹn ti wọlé.
Ó ti wọlé.
Ó ti wọlé. Ẹ bá mi.
Ah! Ẹ jẹ́ tètè lọ sọ́wọ́.
Torí ilé ayé ni túnbọ̀ mú bá
Títí wọ́n sọ.
Mr. Man, kí ló dé?
Jẹ́ kí n wọlé náà.
Wọlé síbò? Ó ṣàlàyé pé mò ń jáde.
Títí tó bá ń jáde òun mí kì í máa ń wọlé náà. Báwo ló ṣe ń ṣe báyìí? Wípé mo fẹ́ wá rí love of my life. Honestly speaking, Títí, I do not like the way you treat me these days. Most especially every day. Olólùfẹ́ mo jẹ́ now. It's unfair.
Kenny, ẹ̀wọ̀n tó ń sọ̀rọ̀ treatment. Ó jọjọjọjọ kó wájú mi, mo ń jáde lọ, máa dílé mi báyìí.
Títí, for whatever it is, o ò dẹ̀ rántí ọjọ́ tèmi àti ẹjọ́ bẹ̀rẹ̀. I mean, ọjọ́ tájọ bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Títí, I love you so much.
I know. I know you love me. But Ọlá, ìwọ náà wò náà, ó tẹ́rù mi gbé. Kò kí n ṣe pé mo hate ẹ o.
But honestly, ó kéré sí nọ́mbà yẹn. Àánú yẹ ló dẹ̀ ń ṣe mí. Kó má lọ ṣánkú síbi tó bá ti ń struggle àti gbé. O ò lè gbé, you are not up to the task. Okay, ó ní mo ti dálẹ̀ nsìn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, owó wo ló fẹ́ fi ṣe? So ó kúkú better kó ní kálukú máa lọ́nà ẹ̀ láti sìn, kó má yọra ẹ lẹ́nu, kémi náà dẹ̀ ṣègbésí ayé mi. Stop hurting yourself.
Títí, mo understand gbogbo nǹkan tó ń go through and I understand gbogbo àlàyé ẹ̀ pátá ló yé mi as a matter of fact. And more reason tí mo ṣe wá síbí báyìí lẹ́yìn nìyẹn, because I understand all what you're trying to do. Ṣòrí, mo ti kó torí ẹ̀kan ní pé ṣé wò mí, àṣẹ̀ṣẹ̀ gba salary ni, 50K ló wà lọ́wọ́ mi yìí, salary. Òun ní kí n kó wá fún ẹ pé kó tiẹ̀ gbẹ́lẹ̀ náà kó fi ṣe nǹkan tó fẹ́ ṣe. And mo ti pinnu pé mo máa lọ sọ́fíìsì wa, máa lọ gba IOU lọ́fíìsì, but I'm very very sure pé ₦50,000 yìí is really going to go a long way.
Ah, okay. Ó ti yé mi.
Mo ní kí n mú nílé yìí.
Okay, kó wá. Kí ló ṣẹlẹ̀? 350K. Ah. Ká rọra o. Ọlọ́pàá máa kó everybody níbí.
Mo kàn ní kí n sọ fún ẹ pé mo kàn sáré fìyẹn wá kówó ìfẹ́ ni mo fẹ́ máa padà lọ sọ́fíìsì.
Okay. Okay. Ṣé. Ó dàbọ̀. Ah, ah. Kí ló ń ṣe lè? Ábẹ́ máa wo wèrè ni. Mo dẹ̀ sọ fún ẹ. Mo sọ fún ẹ, mo ní òòtó gbé. O wá kó 50,000 débí báyìí, o ló máa ṣe púpọ̀ ń bẹ̀. Ah, ó di bọ̀bọ̀ yìí ti dà. Kò sí wàhálà. Eléyìí náà máa ṣe nǹkan fún mi.
Chief, Chief.
Ṣáà máa gbẹ́sẹ̀ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ máa gbẹ́sẹ̀.
Ṣé ẹ ṣáà gbàgbé mi ò, Chief?
Gbàgbé ẹ̀kẹ́, ṣebí tọ̀rọ̀ birthday ni. Ah, come on, I can never forget that.
Lóòótọ́.
Jọ, ọ̀rọ̀ mẹ́rin ni fẹ́ máa sọ tí n fẹ́ máa parọ́. As a matter of fact, mo ti invite àwọn honourables ọ̀rẹ́ mi already for your birthday.
Really?
Yes.
Ẹ̀dùnà Chief, ṣé pé ẹ ti bá mi pèrò sọ́kọ̀?
In fact, ọjọ́ yẹn gan máa yà ẹ́ lẹ́nu.
Really?
Jọ, if I don't do that, how then do I want to prove that I love you?
Oh, my Chief, I love you.
I love you more, darling.
Ṣé wàá rí?
Yes.
Fún nǹkan tí ẹ sọ yìí, ẹ tí ì lọlé o. Because ẹ máa padà sínú yàrá yẹn, máa wá lọ jókòó lé yín lórí proper. Chief, just let's go.
You know, I don't do that.
Why?
Gbogbo ìgbà ló násìkò, àsìkò ilé ìta ti ṣe ìyẹn náà ti tó, jẹ́ ká fi mọ́ síbẹ̀ yẹn. Èmi ní láti padà lọ sọ́fíìsì. Then tomorrow, ọ̀la ò pẹ́ jù. Let's make it tomorrow. Come on. Hmm?
Okay.
Okay. So jẹ́ kí wọ́n lọ drop ẹ̀, okay?
So same room?
Same room.
And same time?
Yes, by 9 p.m.
Ah, alẹ́ nìyẹn náà.
Yeah, come on. A lè ráyè enjoy ara wa dáadáa mo ní máa kánjú bí mo ṣe ń kánjú yìí.
Okay.
You get my point?
I'm missing you already.
Oh, don't worry, I'm missing you too, dear.
I love you.
And I love you more.
Mo fẹ́ ká ṣe kankan ni. Mo fẹ́ ká ṣe Instagram video fún ọ̀rẹ́ wa. Ká náà bá polówó party yìí.
Okay, let's go live there. No problem.
I trust you.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Put slow.
Yeah.
Àwọn èèyàn ti ń bọ̀. Ah, ẹ̀yin tí wá nílé lóko lẹ́yìn odi, gbogbo yín la rí o.
Àrí yín, àrí yín.
Chief Jendor, I sight you, sir.
Sí ọkùn bèkí. Wow.
Ah, àrí yín, àrí yín. Àwọn èèyàn ti pọ̀. Ẹ wo ẹ̀yin tí wà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀, òun ni Lollipop.
Yes o.
Ọ̀rẹ́ mi ni.
Tinú Black Baby.
Àwa sọ̀rọ̀ púpọ̀ lẹ́ni. Àwa sọ̀rọ̀ nípa party kan tó fẹ́ ṣẹlẹ̀. Party tó máa loud. Party tó máa mi gbogbo Nàìjíríà.
Tó máa mìlú títì.
Ah! Ah, Baby, kí ló dé o tún padà ní? Kí ló ṣẹlẹ̀?
Yes, ṣó mọ̀ pé mi àti ẹ jọ sọ̀rọ̀ owó school ọmọ lánàá? Ó ní mo rántí tí mo ṣe padà.
Okay.
And not only that, ṣó mọ̀ wípé ọmọ yìí complain the other time. Make sure wípé o lọ sí open day one this time. Ó complain pàbúrò ẹ̀ ló rán wá the last time.
Ṣé yẹn ló wá fẹ́ bá mi sọ? Ló lè pè mí lórí fóònù, kó dẹ̀ ṣe transfer, kó dẹ̀ pè mí lórí fóònù, kó explain ẹ̀ fún mi. Ká ní mo ti jáde ńkọ́?
Ah, ìwọ jáde. Ah, láago mélòó? Àbó ti jáde. Ìwọ tí mo mọ̀ ò tí ì lè jáde. Ṣá, make sure kó lọ ṣá. Eh? And èmi máa dé next week.
Okay.
Àti pé ṣé bó sọ pé mọ́tò ẹ ní fault?
Èmi rò pé ògbọ́ngbà tí mo sọ fún ẹ ni. Mo ti fowó mi ṣe fún ara mi. Ìfẹ́ wàhálà.
Ó ti tún ṣe. Ah, ìyẹn náà dáa. Ṣe gbogbo owó ààbò náà ló ń ṣàbò lálejò.
Àbúkọ́ Abubakar ni.
Owó mi ló fi tún ṣe. Anyways, mo ti drop nǹkan fún ẹ.
Mo bá mi fẹ́ ní tẹ̀ sórí ẹ̀.
Ah, ìwọ tí ẹ sì jẹ́ wò náà, ṣó mọ nǹkan tí mo ṣe síbẹ̀ ni?
Mo ti gbọ́. Ayọ̀ o.
See you later, babes.
Yeah, safe journey.
Kí ló ṣe ẹ́?
I love you.
All I love you too, babe.
Bye bye.
Okay, bye.
Kí ló máa ṣe bùbọ́ iná? A máa rìn tìfura tìfura. Ah, ó tiẹ̀ bẹ́ẹ̀ mi bó ṣe tètè transfer owó school sí mi. Màá sáré mú òye, màá fi ṣe birthday party ọ̀rẹ́ mi. 'Cause ah, mo gbọ́dọ̀ pepper everybody ní mi gbọ́dọ̀ gbẹ́yìn lẹ́gbẹ̀ẹ́. Ah, màá dẹ̀ máa wọ́wọ́ school ẹ̀ fún later.
Àyànmọ́ kálukú o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ibi tí mo ti yan
Meanwhile, owó náà fi ń pè lórí náà.
Tí ẹ dúró Bọ́lá lọ, kí la fẹ́ ṣe sí ti birthday ọ̀rẹ́ yìí náà?
tèmi.
Rẹ̀mí ò ní problem o. Jọ, kí ló dé? Ṣe bọ́ọ̀rẹ̀ tèmi ló fẹ́ ṣe birthday? Àbí òun ni gbọ̀rọ̀ mi dẹlẹ́rù títí ẹ̀ bọ́lá bọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ah, no, no. But no be Bola invite us?
Àbí? Àbí o lè ti fẹ́ pa mí lórí party ọ̀rẹ́ mi?
Na who even put your mouth for talk sef? Ẹ jọ̀ọ́, ọjọ́ wo ló tiẹ̀ dé house yìí gangan tó ti ń feel like housemate? Because I don't really understand. Ah.
Bọ́lá ló pè wá náà. Àbí na no know say we be Mogbomo branch ni. We no even sabi the titi sef.
Anyways, all those ones no concern me. The main thing be say make we cash out.
Na so.
Na so. Ó ní kókó.
Money be the Money be the koko.
Money, money.
And cash man like you always do. Bó ṣe gba ọkọ tèmi àbí?
Abeg, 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 abeg. Bola, follow am talk, abeg, no dey yarn dust. Oh, na me say make no fine reach me.
Fine reach who?
Yeah, reach me.
Hey, no just go there. Fine reach who?
Reach me. Hey. Babe, no see am.
Ẹ gbà mí o, wọ́n ti fẹ́ sọ mí di wèrè sínú ilé.
E easy, e easy run am now. If e easy run am. Bola, tell your girl, if e easy run am.
Titilayo, come on, what is wrong with you?
It's you.
How?
Oh, Honorable. My birthday party, ẹ̀yin náà ṣàrí pé ó ti súnmọ́. Mo dẹ̀ ní kẹ́ jẹ́ kí n mọ nǹkan tó máa ṣẹlẹ̀. You kept saying you want to shock me, you want to shock me. Don't shock me.
N tí kò máa worry, leave it to me. Eh? Bó ṣe wá sí mo ti pe àwọn party planner tó yẹ kán plan event ẹ fún ẹ. Ìwọ ló ń sọ pé you want your friends to handle it.
Honorable, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Àwọn party planner yẹn, wọn ò mọ àwọn èèyàn wà. Àwọn ọ̀rẹ́ mi ló ń dá gbogbo èèyàn mọ̀. Àwọn ló máa mọ̀ wípé ah, àwọn kan ṣẹ̀ dé, ah, àwọn kan rí àwọn mi ì fẹ́ kí party flop ni.
Wo bí ṣe wà yìí, mo ti pe eléré fún ẹ. Mo ti pe àwọn ọgbà òṣèré, at least two or three tó máa wá grace occasion ẹ. You understand? Oh, mo yára ẹni, man.
Okay, irú olórin wo lẹ pè yìí?
No, I don't need to tell you that. That's supposed to be a surprise.
Ẹ wo prove honourable, ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Tell me kí lè máa prepare ara mi iṣẹ́ mọ́.
I don't kiss and tell.
No.
Till then.
You are always full of surprises. Oh.
That's my style.
I know. But sometimes, you know.
Dúnà dúnà, ọ̀rẹ́. Ṣé ó dáa kí ẹ̀gbọ́n wa máa ṣe party? Ká má lè ní wọn lọ too supportive ta tẹ̀lé fi support wọn.
Ìgbà táwa lówó dání kan, ṣé káwa lọ jalè ni?
Tá a bá jalè nǹkan, aṣáde lè yáwó.
Èmi yáwó?
Jẹ́ kí n bust brain ẹ̀. Mo máa ti yáwó ní cooperative.
Irọ́ ni. Cooperative torí kí ni?
Ah, ẹ̀gbọ́n wa ni, owó tí mo gbà ò pọ̀. Just 200K.
200K ni kò pọ̀.
Ní party oní party. Ókè, nígbà tó wá gbà sí, báwo lè fẹ́ rí san?
Dear burst brain, in the next 6 months, my balance, ma san tán.
Bùnmi, ìwọ gbàgbé adé tó sọ pé ṣé bó ṣe mọ ẹlẹ́wàá ṣàpọ̀n, cut your coat according to your size.
Ó yé mi.
Hey.
Ṣó ti yẹ?
Hey.
Jẹ́ kí wọ́n burst brain ẹ̀. Mo ti ra aṣọ tèmi nínú 200K. Màá tún dín ìgbín tó láta dáadáa láti fi support wọn.
Èmi ń tèmi, ò mọ̀ pé mi ò ń ṣe kọjá ìyá ara tèmi. Ó rántí pé mo lọ́rẹ̀ẹ́ kan tó ń ta kẹ́ ní Ògùnpá.
Oh yes.
Bóyá tó bá dé làbọ̀tún la máa lọ sọ́dọ̀ ẹ̀ kó kó àwọn kékékèké yẹn fún mi tí ó bá ju bí ₦20,000 lọ. Èmi náà dẹ̀ wá, mo wá.
Kò fọ́ Ike ní party ẹ̀gbọ́n mi.
Kò jù bẹ́ẹ̀ lọ o. Yes sir.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Àrí ẹ̀ ń club lánàá.
Ọmọ, ó rẹ̀ mí gan-an. Wàhálà jẹta yẹn, gbogbo gbàásùbọ́sì yẹn, ó knock me off ni mo. Kí ló ń pa ẹ́ lẹ́rìn, bọ̀bọ̀ yìí?
Kò ṣe ní knock ẹ. Nígbà tí wọ́n nìkan kọ́ ọmọ mẹ́ta wá sí club, kí ló lè tó yẹ? Ọwọ́ boy, ẹ̀rù ẹ bá mi o.
Ọmọ boy, ìgbára là ń búra. Kò sẹ́ni tó ń bí da kó tó bú Ṣàngó nígbà ẹ̀rùn. Wo ìgbára là ń lò kí Ọlọ́run lédùn àkújẹ́ ká ló pẹ́. Ọmọ boy, àwọn ọmọ ẹ fẹ́ ṣe mí léṣe. But mo jẹ́ kọ́ mọ̀ pé I'm a real man. Mo deal pẹ̀lú wọn accordingly. Ìwọ tí mo padà mọ́ lára mẹ́.
Má mọ̀ ó gbọ́dọ̀ má mọ̀. Lóòótọ́ náà, tá a bá ní ká wò ó, àwọn ọmọ yẹn gan náà ń pè ní sàgbàdégbé. Àwọn náà ń jẹ́ kí ìlú máa dùn fún wa báyìí.
Now you talk. Ṣọ́ra àwọn ọmọ yẹn, ìgbà tá à ń lò pẹ̀lú wọn gangan la fi ń jẹ́ àlògbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Yeah.
Then alpha nípa proposal mi.
Mo like owó.
Yeah. Wo, jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Ọ̀tọ̀ ni business o, ọ̀tọ̀ ni ṣìnà.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ point of correction. Ọ̀tọ̀ ni business, ọ̀tọ̀ ní pa à ń jayé. What do you mean by ṣìnà? À ń jayé ni, à ń gbádùn ara wa.
Mo ti gbọ́, mo ti gbọ́. So how far?
Anyway, mo ti bẹ́ẹ̀ submit proposal yẹn. Tó bá di ọ̀la, màá gbọ́ result, màá jẹ́ kó gbọ́ nǹkan tó ń lọ.
Beautiful. Wo, ṣé tí result ẹ bá ti jáde pẹ́rẹ́, tán dẹ̀ ti approve ẹ̀, ọmọ ṣìkì ṣìkì máa mi, owó dé nìyẹn.
Mo jẹ́rìí ẹ, ìwọ nìyẹn.
Designer yóò bá ṣe jẹ́ sára ọ̀ṣọ́ lára. Ó gbẹ tán nẹ. Gbogbo àwọn Swarovski stones yìí, ah, ó wà very expensive.
Baby girl, gbogbo nǹkan tá à ń sọ dùn. Mo rí gbogbo ẹ̀ bóyá ṣáná tó ń glitter, tó ń ṣáná ṣáná pàràpàràpàrà.
Gbogbo ẹ̀ Gbogbo ẹ̀ ni mo máa wọ̀. Ọ̀rọ̀ wípé ẹ ó ti rẹ̀ mí, mi ì lè wọṣọ mọ́. Àti 6 àárọ̀ ni màá ti bẹ̀rẹ̀ photoshoot. Gbogbo ẹ̀ pátápátá ni mo sọ pé mo wọ̀.
Mo get bí ètò máa ya gbogbo picture tó máa.
Wàá ṣe eré. No, ah, professional photographer ń bọ̀, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ah, ayé òjò kan lè mọ̀ náà. Tó láwọn aṣọ yìí, ẹ ṣe ní tí yóò bá fi wọ́n ṣe photoshoot. Ẹ ṣe ní.
Ọ̀rọ̀ mélòó ló fẹ́ sọ tó máa wrong?
Màá wá frame ẹ̀ sí ní left and right on my party.
Give it to them.
Yes, sir.
Babe, nǹkan tí mo wọ̀ lé yìí, èmi fi pé kò tí complete o. Etí dà, tọrùn dà, tọwọ́ dà, gbogbo ó yẹ kó máa tán náà ni náà.
Ọmọlọ́lá, èmi ò ní gold o. Ah, inú wọn tí mo náà ti pọ̀ jù mọ́ bàbá pé mo dẹ̀ ní àwọn expectations kan síta. Gold, mi ò ní wọ́n ti máa fi ra gold sí. Ah, wọ́n ṣàmù pé a lot of people wọ́n promise me. Ó di after party mi kí owó yẹn tó dé sí mi lọ́wọ́ gan. In fact, owó yẹn bá ti dé, mo lọ sí Dubai. Màá lọ ṣe shopping fún gold oríṣiríṣi, diamond, silver and everything. But for now, mo ní ìyá ń gbẹ́jọ́ tí ò fi mí ṣe rẹ̀, tó dẹ̀ ní gold oríṣiríṣi oríṣiríṣi, àwọn ṣẹ̀rù, àwọn ògùn tó pé tí wọ́n bá gbé sára ẹ̀, àyà wọn àga wù ní bí òkè. So èmi ti wò wípé kékeré ni èmi ti ń báṣẹ́ lọ underground lórí gbogbo àwọn gold jewelry, gbogbo everything yẹn, ìyẹn ti dúró. À fìyẹn lẹ̀, à ìyẹn máa rọrùn aṣọ báyìí, kò ní pe ẹ̀ṣọ́ ńlá sí i, ẹ̀ṣọ́ tó yẹ pé wọ́n gbàgbé báwọn wèrè yìí, wọ́n máa ń crop ẹ̀, máa tún lọ ná, wọ́n máa tún máa lọ wò. So tí mi lè lo less expensive jewelry, so tó lè ní mi tí ẹ ṣe bother because mi ti lè ra gold nísìn.
Ọ̀rọ̀ ẹ̀ náà sọ níbo, ìwọ náà fẹ́ gbọ́, ìwọ náà fẹ́ rí, ìwọ náà sọ náà, ariwo ẹ̀ ló pa pàpàpàpàpà títí títí
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo mi.
Alògbà tó ń lògbà lọ́wọ́.
Tó dẹ̀ tún máa lògbà pẹ́pẹ́pẹ́. Tó máa lògbà láyé láyé. Forever and ever.
Ọmọlọ́lá.
Wálé, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ kankan ni.
Ó sùn. Ṣé o sì?
Ọmọlọ́lá. Sorry, a good number of times mo ti pè ẹ́. Ṣọmọ, mo ti bá ẹ sọ̀rọ̀ nípa ìṣe ẹ. I mean, your ways of life. But ó ti wá yé mi yékéyéké pé o ò ní change. O ò ní change. In fact, o ò ní change. Now, mo fẹ́ jẹ́ kó sọ fún mi in one word. Ọmọlọ́lá, wo ojú mi. Kí ló lọ ṣe ní Avic Hotel?
Avic Hotel àbí church? Èmi Ọmọlọ́lá, jọ nítorí Ọlọ́run, kí ni mo gbé pamọ́ sí hotel? Kí ni ìyàwó ilé fẹ́ máa lọ ṣe ní hotel? Ṣọ́ gbé mi lọ ni àbí mi mo gbé yẹn lọ? Kí ni mo fi pamọ́ síbẹ̀? Ẹ́ jọ nítorí Ọlọ́run, fi mí lọ́kàn balẹ̀, ṣó fẹ́ pa mí? Ó wá jí mi láàrin òru, ó ń béèrè hotel lọ́wọ́ mi, èmi. Ṣó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mi ni? Ṣó fẹ́ pa mí ni? Òde jí mi láàrin òru. Òde mọ̀ kó mo lọ ṣọ́ọ̀bù láàárọ̀, mo lọ ṣọ́ọ̀bù tí mo béèrè Avic Hotel àbí.
So, ìwọ ò mọ Avic Hotel àbí? Ọmọlọ́lá, ìwọ ò mọ Avic Hotel?
Mi mọ̀.
Good. Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀.
Wo, ìwọ ló máa bọ̀ tó ń bọ̀. Ìwọ ló máa bọ̀ tó ń bọ̀. Jọ nítorí Ọlọ́run, kí ló dé? Fi mí lọ́kàn balẹ̀ inú ilé ìnáwó. Tó fẹ́ fi mí blood pressure ni? Wọ́n dẹ̀ máa ṣọ́ mi kiri, wọ́n máa parọ́ mọ́ mi. Nǹkan tí mi ṣe, wọ́n máa parọ́ ẹ̀ mọ́ mi. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Ṣó ṣẹ̀ṣẹ̀ fẹ́ mi ni? Ṣó fẹ́ ní mi lára nílé ni? Ó fẹ́ kí n kú ni. Wálé, fi mí là ó. Wálé.
Hello, wonderful people. Ẹ̀yin tèmi lórí ìlà. Ẹ ti rí màámi.
Ó ga jù.
Ẹ mọ̀ pé tíbi bá fà, ìkarahun máa ń tẹ̀lé.
ìgbín
Ẹ ti máa gbọ́.
Ẹ máa gbọ́.
Ẹ pé kí ni?
Pé kí ni?
Pé the party of the year.
Ó ga jù.
It's loading. Loading, loading, loading.
Ọmọ mi sọ pé party ń bọ̀ lọ́nà. Orúkọ ọmọ mi níbẹ̀rẹ̀ òun ni Títílayọ̀ Alògbà. Àwọn kan á pè ní Alògbà, àwọn kan á pè ní Lògbàlògbà. Ohun tó bá wù yín.
Àwọn tó já sí ló máa ń pè mí ní lògbàlògbà. Ìgbà ayé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a máa lò pé a máa lò pé kò sí tó máa ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀.
Màámi, ẹ já wọn sí.
Ẹ sọ fún wọn pé ní sọ fún eku ilé kó sọ fún toko wípé ọmọ mi fẹ́ ṣe birthday.
Okay now, wọ́n ti gbọ́, ó ti ń gbọ́, a ti ń pariwo, a ti ń parantí, a ti ń polongo wípé party eléyìí is the party of the year.
Hey, àlejò.
Don't miss it for anything. Àǹkárá ₦10,000 péré ni.
10,000 péré.
Lẹ máa fi wọlé. Pẹ̀lú àǹkárá 10,000 yẹn, souvenirs máa yapa. Ẹ máa gba ẹ̀bùn.
Kí lẹ fẹ́?
Débi wípé odidi oṣù kan ẹ ṣì ń lo gift wa lọ́nà So come into my DM.
Oh my God. Alògbà ló sọ bẹ́ẹ̀.
Ẹ wo orí Facebook, ẹ wo orí Twitter, Instagram, Telegram, YouTube, all social media platforms.
Gbogbo social, Platform.
Mami, Ẹ já wọn sí.
ẹ lọ DM ẹ. Ẹ gbọ́ information ní ọ̀dọ̀ ẹ tẹ́ ti máa ra àǹkárá yìí.
Ẹ ṣáà máa bọ̀ ní shop 8 lọ́dọ̀ Alájà Animashaun ní Lagos Island.
Ó ga jù.
A ti kó síbẹ̀ bíbá.
Ó ga jù.
Ẹ máa gbádùn ara yín.
Ó pọ̀ jù.
Come around, come and eat, wine, and dine with me.
Oh my baby.
And come and make connections, come and meet big guys.
How are you doing, my dear?
I'm fine, thank you, sir. Welcome.
Yeah, is your medical director around?
Yeah, but wọ́n attend to patient lọ́wọ́, ṣe lè rí ẹlòmíì.
Ah, no. Mo ti sọ fún pé mò ń bọ̀.
Oh, that's good.
Díẹ̀ ń dúró dè díẹ̀.
All right, sir. You can have your seat, sir.
Thank you. Sorry, níbo ni restroom yín wà?
Oh, sir, it's over there, sir.
Ah, ó ti pẹ́ títí wá síbí. Ó ṣe gan.
All right.
Yeah.
Ìgbà kan lọ, ìgbà kan bọ̀, ọ̀rọ̀ lé ayé. Ṣebí lé ayé ni túnbọ̀ mú bárun ojú o. Àṣejù ni túnbọ̀ mú ṣe tàfi bléèdì gé. Àní lógbàlógbà dákun fẹsọ̀ ṣe. Jẹ́jẹ́ láyé gbà, ìgbà kan lọ, ìgbà kan bọ̀, lọ́rọ̀ lé ayé. Lógbàlógbà dákun lógbà jẹ́jẹ́, ìgbà gbà ní o. Ìgbà kan lọ, ìgbà kan bọ̀, lọ́rọ̀ lé ayé. Ọ̀rẹ́ mi sọ, èmi náà fẹ́ sọ tèmi. Àfàìmọ̀ kẹ́ni náà kó má so sára o. Ibì kan náà láti yọrí
Ẹ pẹ̀lẹ́, Chief.
Yeah.
A ṣe culture test fún yín, a dẹ̀ discover pé ẹ ní STI, candidiasis precisely.
Okay, I get you. Ó yé mi.
Chief, for now, ẹ máa try láti avoid láti ní anything pẹ̀lú ìyàwó yín.
Ẹ ṣe bí mo ti sọ fún ẹ, madam ò sí around, ó wà l'abroad.
That's fine. Chief, nǹkan máa bẹ̀ yín ni pé kẹ́ wà careful. Ẹ try láti má máa ní casual sex pẹ̀lú different people. You understand? Ó wà dangerous. Eh? And besides, ìyàwó yín, she's a very pretty woman.
Wo, ṣebí mi rò bí à ń lò gbà ni. Àdúrà táwọn máa gbà ni pé kí gbà máa lò wá.
Yeah. Chief, ẹ ń lò gbà. Chief, tí bá máa ní anything pẹ̀lú anybody aside ìyàwó yín, ẹ try láti máa lo condom. Kí lògbàlògbà má wàá lora ẹ̀ mọ́ gbà.
Ìyé ètò, báwo ni gbogbo ètò, ṣé kò dúró, ṣó ń lọ o?
Ètò ń tó, ètò ń lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Wọ́n máa tó wà nídìí aṣọ yìí, ṣó máa wà manage dáadáa?
Kò ṣe ní manage dáadáa. Ìgbà tí ìṣepọ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ó ṣe fálára, ó ṣe fàjèrò, kò lè dórí títí ẹ kó wà bú lọ́wọ́ náà.
Because má jẹ́ kí n parọ́ fún ẹ, owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́ o. Ọkàn mi wà níbi owó yẹn o. Gbogbo owó tó wà lórí ẹ̀ tá a fi lé kó keep tèmi o, máa send account number mi sí kó ètè jù sí o. Kì í ṣe ká máa léra wa kiri fowó o.
Má worry, ó wà very very professional. Kò sí anybody tí ò tí ì bá ṣe party náà. Gbogbo big girls tó wà nílùú ìlú ń ṣe party fún. Mo dẹ̀ ti sọ fún, ó máa ṣe gbogbo account, ó máa ṣe dáadáa. Má worry.
Tí yẹn bá ti kó mbẹ kékeré ni, because mo trust iṣẹ́ ọwọ́ ẹ̀.
Nǹkan tèmi wá fẹ́ ká ṣe ni pé mo fẹ́ ká increase volume. I need láti pariwo dáadáa. Instagram, Facebook, TikTok, ká sọ fún gbogbo àwọn brand influencers tó máa pariwo kí gbogbo Nàìjíríà ṣe kí ló dà ó láti tí.
Lọ́lá òde ṣe bẹ́ẹ̀ pọ̀ jẹ́rìí mi. Èmi fúnra mi, queen of Instagram, ló yẹ ṣe ń kọ́ níṣẹ́ tí mo ti bọ́ sórí Facebook, Twitter, Telegram, Instagram. Ó fẹ́ mọ iye live tí mo ti ṣe ni. Ah, the last one tí mo sì ṣe yìí, mo lọ sọ́dọ̀ ìyá mi aláṣàbí, mo gbé wọn wọlé, mo lọ àdùn wọn wọlé, mo lọ àdùn tèmi náà wọlé. Èrò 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 lórí platform ọlọ́jọ́ yẹn, everybody wọ́n bẹ̀rẹ̀ sí ní throw love and like, love and like, love and like. Order ńkọ́? They started placing order immediately. Wàrà wàrà pam pam pam. Ṣé fóònù yìí ó gbóná ni bó ṣe wà yìí. Ah, order ti pọ̀jù. They were just calling. We want to order. We can't miss the party. Mo ní go to Alaja, go to Alaja, oh, the fabric merchants. Ẹ lọ máa gbaṣọ lọ́wọ́ wọn. Láti ìgbà tá a ti lọ sórí live yẹn báyìí. Ah, àwọn èèyàn place order. But ẹ̀rù wa ń bà mí. Yeah, because èrò yẹn ti máa pọ̀ jù. Èrò yẹn ti máa pọ̀ jù, ó ti máa pọ̀ jù, ó ti máa pọ̀ jù. Because aṣọ tí wọ́n ti order ń sìn Tí ò bá tí ì fẹ́ tó 1,000, á jẹ́ pé mo ṣe mistake. 600 la estimate. Ṣé irú máa pọ̀, irú máa pọ̀, èmi ló fẹ́ wá rí, èmi ló fẹ́ wò. Mo máa bùgá wọn, mo máa gbé wọn travailler. Ṣe lọ́jọ́ yẹn báyìí, mo ti ń rehearse ojoojúmọ́ ojú oorun báyìí, máa ń rehearse grand entrance mi. Tí bá dìde.
Ó pọ̀.
Mo sọ pé tí bá dé hall tán, mi ní wojú anybody.
Yéè.
But ìfẹ́ fara sọ fún mi, ó sọ pé màá wo straight ni. Àbá mi máa wá rí báyìí. Màmá wa ẹ̀kọ̀ọ̀kan ṣé tí wọ́n máa jọ ẹ̀kọ̀ọ̀kan ni. How are you? Ẹlòmíì máa kọ́ bílẹ̀ kí bí nílẹ̀ bá lórí ìjọkọ̀ máa kọ́ bílẹ̀ kí sè. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ah! Wọ́n á gbà wípé Títílayọ̀ alògbà.
Òun ló ń lò gbà lọ́wọ́ tó ń ṣe
pàárì. Lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ tún máa lò gbà pẹ́pẹ́pẹ́. Wọ́n wá ní kí olórun yẹn kó bẹ̀rẹ̀ sí ní kí mi wípé ló gbà
ló gbà yé
ló gbà ló gbà
ló gbà ló gbà ló gbà ló gbà ọ̀rẹ́ mi gègé gègé ọ̀pọ̀ rẹ́mi.
Àwọn ọmọ mi rè mo bá yín dáadáa àjọ ọmọ
ló gbà yí pẹ́ o ló gbà ló gbà ló gbà yí pẹ́ ló gbà ló gbà.
Mo jáde.
Ẹ jókòó yìí. Wọ́n mi kò ta ayé tí mo wà ń bí mo wà ń bí.
Mo wà ní òun lè jà kó kí mi dáwọ̀ nìyẹn tún dé o.
Ẹ má bínú, ẹ wo pàtí gbogbo wàhálà yẹn orí mi ló wà. Ó dé dá mi lórí rú.
Lọ́lí lọ́lí, alọ́lí baby.
Iṣẹ́ yẹn pọ̀ fún mi.
Ẹ wo, inú mi dùn bí ṣe bá yín o. Inú mi dùn bí ṣe bẹ́yìn méjèèjì. Ọ̀rọ̀ gidi kan ni máa sọ fún Títí. Ṣe rí ọ̀rọ̀ yìí? Mi ò sùn mọ́jú lórí ọ̀rọ̀ yìí. Mo ronú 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 látàlẹ́ àná. Mi ò díjú báyìí tílẹ̀ fi mọ́. Bẹ́ẹ̀ ni. Ṣé Bíbélì ló sọ̀rọ̀? Ó ní fẹ́ ọmọnìkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ. Mo nífẹ̀ẹ́ ọmọdé púpọ̀. Títí o, ọ̀rọ̀ pàtí ẹ̀ ó pọ̀ jù nígboro.
Ó pọ̀ majestically, ó yapa burúkú sí títì. Mọ́mì, ìgboro ti dàrú.
Mo bá rìn síbí, wọ́n ní bẹ́ẹ̀ gbé títí o. Mo ní àá. Ìwọ Ọlọ́run ọba mà ṣàánú wa o.
Mọ́mì, ẹ fẹ́ gbọ́, mo ti di celebrity online.
Ó dẹ̀ jẹ́ agbówó ìwálẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni, jẹ́ àgbé ọwọ́ ìwálẹ̀, ariwo yìí pọ̀.
Ìyá Kúnlé, bọ́rọ̀ yín bá yé mi, ṣe pé kí n ṣe ní bòńkẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ayé àwọn ọmọ yìí náà máa ṣe bòńkẹ́lẹ́. Ẹ kí ló wá yín lẹ́nu?
Títí, àwọn ọmọ tèmi.
Àbísí kọ́ ni mo ń sọ fún yín wípé mo ẹgbẹ́ pátí ta fẹ́ ṣe yóò ti gbé mi trabayé.
Project gidi tá ti invest owó lé lórí.
Tí yóò bá yé eyín, ẹ̀yẹ kó yé eyín o. Ara wa ló gbà lọ́wọ́ o. Èyí ti lò gbà sẹ́yìn, ti lò gbà kọjá o. Ìgbà tí wà yí kedere, ẹni tí ò bá ṣọ́ra ẹ̀gbọ́n máa lò gbà ẹ̀mọ́ gbà. Ọ̀rọ̀ kọ́ má bínú kọ́ màmá ẹ ti sọ kí ni kan fún yín, pátí eléyìí ó ti di ṣíṣe. Tó bá wá wù yín kẹ́ ẹ wá, tó bá wù yín kẹ́ ẹ má wá. Ẹ má gbàgbé pé wíwá tá a sọ pé kẹ́ ẹ wá náà, a rí pé yín ti lò gbà sẹ́yìn ni. Ọ̀rọ̀ àkọ́ àwa ní pé ká wá gbé yín ṣàbàyè, ká mú yín wá sí present moment, bó ṣe ń lọ, bó ṣe ń pẹ́pẹ́, bó ṣe ń ta lọ́wọ́. Ẹ mọ̀ pé tẹ bá wá, ẹ̀yin kan máa láǹfààní bẹ̀ ni, because ayé tá a wà yìí sí yìí, ayé pẹ́pẹ́rìn ni. Ìwọ tó bá wà láyé ìtòrò kó fẹ́ máa exist, tó o máa buyọ̀ sí, kó máa bàtà sí, kó máa wẹ̀ tiẹ̀, ó máa gbé ìdá sẹ́yìn. Ìyá Kúnlé wá gbá yín dà sẹ́yìn. Pàtí ilé ìtẹ́ bá wá wá tún rí yín o. Ọlọ́run, Ìyá Kúnlé wà láì lè rí tó sà bẹ́ẹ̀ ṣe ti darúgbó tó yìí, ẹ̀rẹ́ tó bá fẹ́ yín. Bẹ́ẹ̀ ni mo sọ yìí, connect ló ń pè bẹ́ẹ̀.
Fẹ́mi bí
Connect ló ń pè bẹ́ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ
Ẹ but whichever way náà, ẹ máa wá lọ. Whichever way náà, ẹ ṣe gan-an. Ẹ kúrò ayé lọ jàre.
Kémi máa lọ títí.
Ẹ gbọ́ jàre.
Ẹ ṣe ọlọ́wọ́ afábùkù mọ́ bẹ́ẹ̀.
Ẹ lọ, Ìyá Kúnlé, ẹ lọ.
Tó tọrọ kan lára ẹ láì ṣe pé ò ń ṣègbéyàwó.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ìyẹn ló ń ta yín lára? Ìyẹn ló ń ta yín lára àbí? Láì ṣe pé mò ń ṣèyàwó.
Leave her, leave her, leave her. Ṣé ọmọ wọn kọ́kọ́ ṣoríire ni?
Lọ́lá, mo ń béèrè lọ́wọ́ ẹ láti ẹ̀ẹ̀kan. Mo ní kí ló dé tí o ò sanwó school àwọn ọmọ ẹ láti bí ọ̀sẹ̀ 2? Proprietress wọn ti pè mí láìmọye ìgbà.
Jọ ń torí Ọlọ́run, Wálé, má ní mi lára, má dààmú mi. Ha! Mo ní mo yá owó yìí ni. Mo fi rọjà kún ọjà tó wà ní shop mi. Máa dówó yẹn padà títí next week. Má ṣàjọ, má dá padà, ó dẹ̀ ń kàràmọ̀ bí ẹni kó jowó lọ.
Ah! Ẹ gbà mí.
Owó school àwọn ọmọ tiẹ̀ ni wọ́n sọ wípé mi ń kàrámọ̀. Ah, ṣé o ń gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ? As a mother ló ń sọ eléyìí. You are not fit to be a mother.
Ah, dá padà. Jọ ń torí Ọlọ́run, Wálé, má fi inú mi mọ̀ mọ́ jẹ. Ìwà títa ni. Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ó mọ nǹkan kan ṣe láyè àfi kó máa pàṣẹ wàwàwàwà bí ológun. Ṣé bí shop àwọn ìyàwó ẹgbẹ́ ẹ̀ ṣe rí ní shop tèmi ṣe rí ni? Àfi kó máa pariwo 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 pariwo. Excuse me, please.
Ṣé o ń gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ tó ń sọ jáde? Now sọ fún mi, báwo ló ṣe yẹ kó rí? Báwo ló ṣe yẹ kó rí, Lọ́lá? At least tí n bá rántí dáadáa, nínú ọdún yìí mo ti fún ẹ ní ₦300,000 lẹ́ẹ̀mẹ́ta. Now tell me, what else am I supposed to do? Ẹ ìwọ wá ń sọ fún mi pé kínní gbogbo bá ṣe gbìyànjú náà, ó jẹ gbárùn náà ni ló fò.
Ẹ ìwọ lolófo, ìyá ẹ olófo, yálà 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 yà pọ̀lípọ̀ láyà láyà ẹ olófo. Àwọn ọ̀rọ̀ tí ò lóye, àwọn tí mo gbà, àwọn tí mo jù.
Lùgbàlùgbà dákun ló gbà jẹ́jẹ́, ìgbà ń gbà ní o. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ lọ́rọ̀ lé ayé. Fúnmi láyọ̀ omi kúnlẹ̀. Lùgbàlùgbà dákun ló gbà jẹ́jẹ́, ìgbà ń gbà ní o. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ lọ́rọ̀ lé ayé. Ṣebílé ayé ni túnbọ̀ mú bárun ojú o. Àṣejù ni túnbọ̀ mú ṣe tàfi bíléèdì gé. Àní lógbàlógbà dákun fẹsọ̀ ṣe jẹ́jẹ́ láyé gbà. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ lọ́rọ̀ lé ayé. Lógbàlógbà dákun lógbà jẹ́jẹ́, ìgbà ń gbà ní o. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ lọ́rọ̀ lé ayé. Ọ̀rẹ́ mi sọ, èmi náà fẹ́ sọ tèmi. Àfàìmọ̀ kẹ́ni náà kó má so sára o. Ibì kan náà láti yanrí o, kádàrá ò papọ̀ ní. Àyànmọ́ táyé ó yàtọ̀ sí Kẹ́hìndé. Lùgbàlùgbà dákun lùgbà jẹ́jẹ́. Lùgbàlùgbà dákun lùgbà jẹ́jẹ́. Ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ lọ́rọ̀ lé ayé. Wo abánidáràn kì í báni débẹ̀ o. Ìmọ̀ wá ara ẹni lójọ́ ọmọlúwàbí. Mọ̀ wá ara ẹ, má ṣe jura rẹ lọ. Tó bá délẹ̀ tán o, ìwọ nìkan ló máa ń dà ọ́. Fẹ̀mọ́mọ́ kẹtọ́.